Ẹ̀rí pàǹtí ìṣeré.
Ó ṣí èrè.
Ṣe rí pé orí yìí ti dà?
Ó yá wèrè.
Ẹ jọ, kí náà ń pè women leader?
Kọ́nà kú ni.
Kọ́lọ́ kúkà o. Àjẹ́ ni wọ́n ń pè women leader. Bẹ́ẹ̀ ni.
Èmi ò lè gbàjẹ́ sọ pé mo fẹ́ ṣẹgbẹ́. Jésù mi lèmi gbójúlé.
O Jésù ni wọ́n gbójúlé. Ìwọ ò lè gbàjẹ́ kó o lè protect ọmọ ẹgbẹ́. O ò lè gbàjẹ́ kó o protect ọmọ ẹgbẹ́. You are useless. You are useless.
Action! Jókòó. Woman leader. Wọ́n náà jókòó. Woman leader.
Èmi.
Bẹ́ẹ̀ ni mo Action wèrè wèrè.
Èmi action. Èmi action.
Court.
Èmi one blow seven die.
Ṣẹ̀gbọ́n court.
Ẹ wo bí nígbà tí mo ti wá mọ̀ pé ò kì í ṣe àjẹ́ báyìí, màá fẹ́ sí ẹ.
Èmi màá wá fi àdúrà máa fi bà tiẹ̀ jẹ́.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Èmi?
Màá jẹ́ kó pé Bíbélì mi mo gbójúlò fún Mósè, mo tẹ̀lé.
Nínú politics.